Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Olúwa Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà látètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún wa láti rí àkókò yìí àti láti rí ọjọ́ òní ní ayọ̀ àti àlàáfíà. Mo gbàdúrà pé ní orúkọ Jésù, àti èmi àti ìwọ tó ń wò mí tàbí tí ò ń gbọ́ mi, ní orúkọ Jésù, a ò ní wá ẹnìkan tì láàrin wa. Àwa la ó máa wá, ẹ̀yin la ó sì máa bá ní gbogbo ìgbà. A kí yín o, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kú àṣálẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi tàbí tí ẹ ti ń wò mí. Mo gbàdúrà pé lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, a ó máa ríra wa nígbà gbogbo. Lórúkọ Jésù náà, Olúwa wa. Àmín. Kí ni ohun tí a mú wá fún wa lónìí lórí ètò Ìpinnu Ayọ̀mídé online lórí ìkànnì náà tí a wà ní wákàtí àti àkókò yìí? Ohun tí a mú wá fún wa ní ọ̀sán yìí, torí pé ọ̀sán ni àwa wà níbí, òun náà ni pé má ṣe dáni lé ẹjọ́, má ṣe dáni lé ẹjọ́, má ṣe dáni ní ẹjọ́. Kí ló mú ọ̀rọ̀ yìí wá? Síwájú ohun gbogbo, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ yìí a fẹ́ kẹ́ bá wa share program yìí, ẹ like ẹ, ẹ share ẹ dáadáa, ẹ jẹ́ kó rìn dáwọn ibi tí ó yẹ kó rìn dé. Àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. A ti jáde ní ìgbà kan, a sọ̀rọ̀ lórí ìrìn àjò ìdílé yẹn tá ń pè ní ìdílé Alọ́ba, tí ń ṣe bàbá Mohbad, Joseph Alọ́ba tó ń ṣe bàbá Mohbad. Ọ̀rọ̀ yìí tí a tún mú wá lónìí yìí, ó tún lọ sínú ìdílé yẹn, torí pé ọ̀pọ̀lọpọ̀ ń dá ìránṣẹ́ yẹn ní ẹ̀bi lọ́pọ̀lọpọ̀. Oríṣiríṣi ìdájọ́, oríṣiríṣi ọ̀rọ̀ láti gbọ́ tí wọ́n ti sọ sí ìránṣẹ́ yẹn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ohun tí Ọlọ́run rán wa jáde fún lónìí, bó ṣe máa ń rán wa jáde ní gbogbo ìgbà lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó bá rán wa jáde. Bí ọ̀rọ̀ yìí ṣe ń jà ràìnràìn, ẹ̀mí yẹn ń tọ̀ mí wá pé ọmọ ènìyàn, àkókò tó tó bọ́ síta láti sọ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, lẹ́ẹ̀kan sí, ẹ share program dáadáa, ẹ jẹ́ kó rìn dé gbogbo ibi tí ó yẹ kó rìn dé. Kí ni ohun tí à ń sọ ni pé ó ní má ṣe dá ni lẹ́jọ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹjọ́ la máa ń dá tí a kò mọ ohun tó ṣẹlẹ̀ tí irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ fi ṣẹlẹ̀ tàbí ohun tó ṣẹlẹ̀ tí irú ìrìn àjò yẹn fi wáyé. Ọ̀rọ̀ yẹn mú mi lọ sínú ìwé kan tí à ń pè ní ìwé Oníwàásù, ká lè mọ̀ pé gbogbo nǹkan ni ó ní ìgbà àti àkókò tiẹ̀. Òun ló fi jẹ́ pé a ò gbọdọ̀ sọ pé a rí nǹkan tàbí a gbọ́ nǹkan pé bá a ṣe rí tàbí bá a ṣe gbọ́ bẹ́ẹ̀ la ṣe máa sáré gbé ìgbésẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé gbọ́ mi bí? Tá a bá ní ká máa ṣe yẹn, a máa ṣe Ọlọ́run láti ara nǹkan wọ̀nyẹn. Ṣùgbọ́n ká má bàa máa ṣe Ọlọ́run látara àwọn nǹkan wọ̀nyí, òun ni iṣẹ́ tí a rán wọn jáde fún ló fi wáyé lónìí. Ìwé Oníwàásù orí 3 ẹsẹ̀ 1 wípé olúkúlùkù ohun lé àkókò wà fún àti ìgbà fún iṣẹ́ gbogbo lábẹ́ ọ̀run. Ìyẹn ni pé gbogbo nǹkan ló ní ìgbà àti àkókò tiẹ̀. Tí Ọlọ́run bá fẹ́ ṣe ohun kan ní àkókò kan, ìṣẹ̀lẹ̀ kan á ṣẹlẹ̀, nǹkan kan á ṣe kí ni o, á farahàn. Ṣùgbọ́n nígbà tí nǹkan yẹn bá ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wa kì í mọ̀ pé bóyá Ọlọ́run ló jẹ́ ó rí bẹ́ẹ̀ tàbí kò rí Ọlọ́run kọ́. Àwa èèyàn máa ń sáré sọ pé ah no, gbogbo ẹ̀ kì í ṣe ìfẹ́ Ọlọ́run, eléyìí kì í ṣe bí Ọlọ́run ṣe fẹ́ ẹ, ó kàn wù wá bẹ́ẹ̀ ni, nǹkan tó wù ló ṣe, kò ronú ni. Oríṣiríṣi ọ̀rọ̀ la máa ń sọ nípa nǹkan wọ̀nyí, a sì ń ṣẹ̀ sí Ọlọ́run tó kú kí ni a ti ń dá ẹjọ́. Ẹsẹ̀ 11 ọ̀rọ̀ yẹn wá fi yé mi pé ó ti ṣe ohun gbogbo dáradára ní ìgbà tirẹ̀. Ìyẹn ni pé ní gbogbo nǹkan tí ó bá ṣẹlẹ̀ láwọn àkókò yẹn lọ́dọ̀ Ọlọ́run, nǹkan tó dára ni. Ọlọ́run, kò sí nǹkan tó burú lọ́dọ̀ Ọlọ́run, nǹkan tó dára ni. Ní àkókò tí nǹkan yẹn bá ṣẹlẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, nǹkan tó dára ni. Tó sọ pé ó ti jẹ́ ká mọ̀ pé gbogbo nǹkan tó ń dá dáradára ni. Now, ọ̀rọ̀ ẹ wá ń sọ, ó ní pẹ̀lú pẹ̀lú Ó fi ayérayé sí wọn lé àyà. Bẹ́ẹ̀ ni ẹnìkan kò lè rídìí iṣẹ́ náà tí Ọlọ́run ṣe láti ìpilẹ̀ṣẹ̀ títí dé òpin. Ènìyàn kan kò lè rí nǹkan tọ́lọ́run ṣe. Ẹ á lè rí bó ṣe wù ká nímọ̀ tó, ká lóye tó, ká lọ́gbọ́n tó, a ò lè rídìí iṣẹ́ Ọlọ́run, kò possible. Nípa nǹkan yìí ló fi jẹ́ pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn àgbà, wọ́n á ní kì í ṣe pé béèyàn bá ṣe rí nǹkan náà ló ṣe ń sáré sọ ọ́. Bíbélì ní pé ká wádìí ohun gbogbo dájúdájú, ká di èyí tó dára mú ṣinṣin ni ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa a kì í wádìí nǹkan dáadáa ká tó kí ni o, ká tó máa gbé ìgbésẹ̀ tàbí ká tó máa sọ̀rọ̀ lé lórí. Má ṣe dáni ní ẹjọ́ ní àkórí ohun tí à ń sọ̀rọ̀ lé lórí lónìí lórí ìkànnì náà tí ń ṣe Ìpinnu Ayọ̀mídé Online. Tá a bá wo ohun tí Ọlọ́run jẹ́ kó yé wa nínú àwọn ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ ọ́ bọ̀, ó ti jẹ́ ká mọ̀ pé òun ti ṣe ohun gbogbo dáradára, gbogbo nǹkan tó ṣe dáradára ni. Tá a bá wo nǹkan tí ìwé yìí sọ fún wa, ìwé Àìsáyà, mo máa ń sọ lo ọ̀rọ̀ yẹn gan torí pé ọ̀rọ̀ yẹn jẹ́ ọ̀rọ̀ kan tó jẹ́ pé ó máa ń fi ìdí ohun gbogbo múlẹ̀ fún mi nínú ọ̀rọ̀ tàbí nínú ìṣe. Ó jẹ́ ká mọ̀ pé ìwé Jeremiah, sorry, Isaiah chapter number 45, Isaiah chapter number 45 from verse 5 to 7. Ọ̀rọ̀ yẹn ṣe kókó gan. Ó ní, èmi lé Olúwa, kò sí ẹlòmíràn, kò sì sí Ọlọ́run kan lẹ́yìn mi. Mo dì ọ́ lé àmùrè bí ìwọ kò tilẹ̀ tí ì mọ̀ mí. Ìyẹn ni pé ọ̀pọ̀lọpọ̀ wa kò mọ Ọlọ́run. A ò mọ iṣẹ́ Ọlọ́run, a ò mọ bó ṣe ń ṣiṣẹ́ rẹ̀. Orin ìṣẹ̀lẹ̀ kan ló kọ, ọ̀nà tọlọ́run gbà ṣòro láti ṣe iṣẹ́ rẹ̀, ọ̀nà rẹ̀ ẹnìkan kò mọ̀, àwa máa rí ìdí ni. Aláìgbàgbọ́ wọn yóò ṣìnà, wọn kọ́ṣẹ́ Olúwa, ṣùgbọ́n àwọn tó gbólúwa gbọ́ wọn kì yóò pòfo láyé. Ọ̀pọ̀lọpọ̀ ó gba Ọlọ́run gbọ́, ṣùgbọ́n ìgbàgbọ́ ẹ̀ nínú Ọlọ́run kò sí kíni, kò jinlẹ̀ tó. Àwọn tí ìgbàgbọ́ wọn ò jinlẹ̀ tó nínú Ọlọ́run, àwọn náà máa ń yára tètè dá ènìyàn lẹ́jọ́, wọ́n máa ń tètè dá ènìyàn ní ẹ̀bi tí ìṣẹ̀lẹ̀ kan bá ṣẹlẹ̀, tẹ́nìyẹn bá gbá àwọn ìgbésẹ̀ kan. Ẹ ò ní mọ̀ bóyá Ọlọ́run ló kọ sí i pé gbé ìgbésẹ̀ báyìí ní àkókò yìí, bóyá ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí o fún ìdí kan ni o, ìdí rèé tó fi ṣẹlẹ̀. A ò ní wádìí nǹkan yẹn, a ti máa sáré sọ àwọn tí ojú wa kò tó tàbí tí ojú wa kò rí. Hallelujah. Now, kí ni ohun tí ọ̀rọ̀ yẹn ń sọ rèé? Ó ń jẹ́ ká mọ̀ pé gbogbo ohun nǹkan tí Ọlọ́run ṣe, ó ń ṣe nínú kí ni o, nínú títóbi rẹ̀ ni, because a kò lè mọ iṣẹ́ Ọlọ́run, kò sẹ́ni tó mọ̀ ọ́. Ó ń sọ, ó ń bí wọn kò tí ilẹ̀ tí ì mọ̀ mí, bí a kò tí ì mọ̀ ọ́, ó ń fi ara rẹ̀ hàn nípa àwọn iṣẹ́ àmì, iṣẹ́ ìyanu, àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀. Ọlọ́run máa ń prove ara rẹ̀ pé èmi ni, èmi ni mo jẹ́ orí bẹ́ẹ̀. Ìtumọ̀ nǹkan tí ọ̀rọ̀ yẹn bá lọ nìyẹn o. Ẹ máa gbọ́ nǹkan tó sọ o. Ó ní kí wọ́n lè mọ̀ láti ìlà oòrùn àti láti ìwọ̀ oòrùn wá pé kò sí ẹnìkan lẹ́yìn mi, èmi ni Olúwa, kò sí ẹlòmíràn. Ẹ rí, bàbá máa ń fi rẹ̀ hàn, ó fẹ́ máa ń fi àwọn ìdí nǹkan yẹn múlẹ̀ pé ká lè mọ̀ pé lóòótọ́ lóòótọ́ lẹ́yìn òun Ọlọ́run kò sí ẹnì kankan. Ẹ rí, lẹ́yìn òun Ọlọ́run kò sí ẹnì kankan. Òun ló lè sọ pé báyìí ni ìrìnàjò ṣe fẹ́ rí. Òun ló ní final say lọ́wọ́, kò sẹ́ni tó ní lẹ́yìn Ọlọ́run. Àwa ẹ̀dá kan máa ń gbìyànjú ni. So nítorí pé a ò ní ohun ìjìnlẹ̀ Ọlọ́run la ṣe máa ń kí la ṣe máa ń sáré dá ẹjọ́. Ẹlòmíì á dá ẹjọ́, á dẹ̀ ṣẹ̀ṣẹ̀ Ọlọ́run nípasẹ̀ nǹkan tó ń sọ, torí pé kò mọ ohun tó dé tàbí ohun tó ṣẹlẹ̀ tí nǹkan yẹn fi rí bẹ́ẹ̀, tó náà fi jẹ́ orí bẹ́ẹ̀. Now, tá a bá wá wo verse 7 ẹ̀, ó wá ní mo dá ìmọ́lẹ̀, mo sì dá òkùnkùn. Ẹ gbọ́ o, ó lóun lòun dá ìmọ́lẹ̀, òun dá òkùnkùn. Ìyẹn ni pé àti nǹkan tó tàn mọ́lẹ̀, ìmọ́lẹ̀ tó tàn, tó tú àṣírí nǹkan, tó fi nǹkan hàn, tó jẹ́ ká mọ̀ pé nǹkan yìí bó ṣe rí rèé, àti òkùnkùn bírímù bírímù tó ń bo nǹkan mọ́lẹ̀ tí kì í jẹ́ kí ènìyàn kó rí nǹkan tó wà níbẹ̀. Òkùnkùn máa ń fi nǹkan pamọ́ ni, ṣùgbọ́n ìmọ́lẹ̀ máa ń fi nǹkan hàn ni. Ọlọ́run wá ń jẹ́ kó yọ inú ọ̀rọ̀ rẹ̀ pé àti ìmọ́lẹ̀ o àti òkùnkùn o, òun lòun dá a. Ẹ máa bá mi ká lọ o. Ó tẹ̀síwájú, Ó ní mo ṣe àlàáfíà, mo sì dá ibi. Ẹ kíyèsí o, mo ṣe àlàáfíà, mo sì dá ibi. Ó dá òkùnkùn, ó dá ìmọ́lẹ̀. Ó lóun wá ṣe àlàáfíà, ibi pẹ̀lú. Ó ní kí ni? Mo sì dá ibi. Ẹ wá gbọ́ nǹkan tó sọ. Ó ní èmi Olúwa ni ó ṣe gbogbo wọ̀nyí. Èmi Olúwa ni ó ṣe gbogbo ìwọ̀nyí. Yẹ pé gbogbo nǹkan wọ̀nyí tí a ń sọ yìí, ọwọ́ òun Olúwa ló kí ni ló ti wá. Òun lòun jẹ́ orí bẹ́ẹ̀, òun lòun ṣe bẹ́ẹ̀. Mo ti máa ń tẹnu mọ́rọ̀ yẹn ti pẹ́ náà àwọn ọ̀rọ̀ mi. Òye nǹkan yìí tí ò tí ì yá wa ènìyàn ní tí nǹkan bá ṣẹlẹ̀ láti máa ń sáré dá ẹjọ́. Ó wà very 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 important láti máa caution ara wa lórí àti máa sáré dá ẹjọ́ lórí nǹkan tá a bá ti gbọ́ tàbí tá a bá ti rí, tá ò ní wádìí ẹ̀ dáadáa ká tó máa kí ni o, ká tó máa sọ̀rọ̀ lé lórí, ká tó máa dáni lẹ́jọ́. Now, ẹ wo nǹkan tọ́lọ́run sọ sí. Tí nǹkan bá ṣẹlẹ̀ tó jẹ́ nǹkan tí kò dáa, tó jẹ́ pé ibi ló mú wá, Ọlọ́run ló jẹ́ orí bẹ́ẹ̀. Bó jẹ́ nǹkan tó mú àlàáfíà wá ni, Ọlọ́run ló jẹ́ orí bẹ́ẹ̀ o. A dẹ̀ ti mọ̀ pé tá a bá ń sọ nípa pé ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ máa ń mú àlàáfíà wá ni. Ó máa ń tàn mọ́lẹ̀ because àlàáfíà ló máa ń mú wá fún ènìyàn. Ó ń tan ìmọ́lẹ̀ sí pé kéèyàn lè wà ní àlàáfíà ni ìmọ́lẹ̀ wà fún. Òkùnkùn ló wà fún ibi. Òkùnkùn máa ń mú ibi wá ni. Ó ti jẹ́ kí ọ̀rọ̀ yìí yé wa ń sìn pé àti òkùnkùn àti ìmọ́lẹ̀ o, àti rere o, àti ibi o, ọwọ́ Ọlọ́run ọba ló ti wá. Òun ló ṣe bẹ́ẹ̀. Ó ti jẹ́ ká mọ̀ pé gbogbo nǹkan tóun dẹ̀dá dáradára ni o. So definitely, àti dáadáa àti aburú tó bá ti ṣẹlẹ̀ sẹ́dá, Ọlọ́run ló jẹ́ orí bẹ́ẹ̀ o. Ó dẹ̀ nídìí tí Ọlọ́run fi jẹ́ orí bẹ́ẹ̀. Now, kí ni ohun tí mò ń sọ rèé? Mo ní à ń sọ̀rọ̀ nípa ìdílé yẹn. Ní ìgbà kan, a bọ́ sórí afẹ́fẹ́, Ọlọ́run ní ká bọ́ ta ká sọ̀rọ̀ nípa ìrìn àjò ìdílé yẹn. Ara ẹni tó message wa that very day, èébú ló bẹ̀rẹ̀ sí ní bú. Ṣùgbọ́n àwa kò ní ẹjọ́ kan láti dá fún ènìyàn ẹnikẹ́ni. Ọlọ́run ló ní ìdájọ́. Now, ọ̀rọ̀ kan ṣẹlẹ̀. Ẹni yẹn, mo fi orúkọ bọ anybody, everybody mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Inú bí ó ti lóòótọ́, ó ti padà tọrọ, ó ti apologize lọ́rọ̀ bàbá yẹn, fine. Ó dẹ̀ sọ àwọn nǹkan tó rí tó dùn ún, fine. Ó sọ pé kí bàbá dáríjì òun, fine, fine. But a wá rí i pé àwọn kan máa ń comment lábẹ́ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan wípé àwọn kan sọ pé bàbá yẹn, bó ṣe sáré lọ ṣe record ìtùnú tó ṣe yẹn, bó ṣe sáré lọ ṣe yẹn, ipò tí ó ti so fast jù. Tẹ́ ẹ bá gbọ́ iṣẹ́ tí Ọlọ́run rán wa jáde fún ọ̀rọ̀ yẹn ń gbà yẹn, ẹ rí i pé Ọlọ́run jẹ́ ká mọ̀ pé nítorí ìránṣẹ́ yẹn gangan gan ni ìránṣẹ́ ní ọmọ rẹ̀ ṣe wáyé. Arán wá láti wá lànà fún un, a sọ fún un gẹ́gẹ́ bí òun ṣe ṣí fáìlì yẹn gbà yẹn fún wa nìyẹn. Ìfún ọ̀rọ̀ tá à ń sọ yìí, mo search Facebook line bàbá yẹn, mo ní láti post ẹ̀ síbẹ̀ fún un. Mo post ẹ̀ sí Bukky Jesse, yes, and then mo tún send ẹ̀ sí Accra ní Ghana, sí QH Radio. Mo send ẹ̀ sí wọn, àwọn ọmọ wọn close mọ́ wọn, kí n tó wá rí pé mo ṣe wá rí contact bàbá yẹn láti lè sí kí ni láti lè yes, kí n tó wá send ẹ̀ sí bàbá yẹn fúnra rẹ̀ pé àkókò ní eléyìí fún ìránṣẹ́ yẹn láti kí ni o, láti dìde, láti jí kúrò lójú oorun tó wà. Iṣẹ́ ni Ọlọ́run rán ọmọ rẹ̀ wá ṣe láti wá lànà fún un. Kò yí ọ̀pọ̀lọpọ̀, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní blame bàbá yẹn. Ọmọ ènìyàn kú, kò ní pé kíyàn má jẹ iṣẹ́ tọ́lọ́run rán o. Mo fẹ́ fi àpẹẹrẹ kékeré kan hàn yín kẹ́ lè mọ̀ pé kò yẹ kíyàn máa sáré dá ẹjọ́ tàbí ká máa dáni lẹ́bi. Now, èmi tí mò ń bá yín sọ̀rọ̀, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí mi. Mo ti brief ẹ̀, èmi àti kí ó ṣe mo pè nígbà kan sọ̀rọ̀ lórí nǹkan yẹn. Ó ní ẹ̀, mo ní bẹ́ẹ̀ ni. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí mi ní ọdún kan. Ìkan nínú àwọn twins mi, second born mi, ó lóyún. Nígbà tó tó àkókò àti bímọ, by operation ló fi bí ọmọ. Ọmọ àti ìyá kò mà sí o. Ní òru ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn máa ṣẹlẹ̀, mo fẹ́ káwa èèyàn kẹ́kọ̀ọ́ nípa àwa tá a máa ń, tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, tá a máa ń sáré dá ẹjọ́, tá a máa ń dá ẹni lẹ́bi, tá a máa ń sọ pé kíní kan ló ṣe báyìí, kòkó kan ló ṣe bá ṣàsùn la ṣe rán mi wá torí ọ̀rọ̀ yẹn. Now, nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn wá ṣẹlẹ̀, mo wá jókòó ní òru tí mo jí yẹn. Mo ní, "Bàbá mi, kí ló ṣẹlẹ̀?" Ọlọ́run ni mò ń pè ní bàbá mi o. Mo ní, "Kí ló ṣẹlẹ̀?" Bàbá mi kí n wọ prayer room mi lọ. Mo bá wọ prayer room mi lọ. Gbà tí mo débẹ̀, mo kúnlẹ̀. Bàbá mi ní, "O ò ní ẹ̀sìn kan tó fẹ́ ṣe láàárọ̀ yìí o. Gbàdúrà sí èmi Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ mi. Èmi ni mo fún ẹ, èmi ni mo gbà á."
Mo gbọ́hùn yẹn, mo bá wólẹ̀ lóòótọ́. Mo ní mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ìwọ ló fi fún mi, ìwọ náà ló gba nǹkan yẹn padà lóòótọ́. Fine. Mo gbàdúrà pé Ọlọ́run, bá mi mú ọmọ ẹ lọ sí òkun àyà Abraham, gbogbo ẹ̀ṣẹ̀ yóò kó lè ṣẹ̀, bá mi dáríjì yìí. Mo gbàdúrà bẹ́ẹ̀, mo dẹ̀ dìde. Ẹ̀mí ẹ̀dẹ̀ ń ṣèwàásù fún mi lẹ́sẹ̀kẹsẹ̀ ń bẹ yẹn. Bàbá yẹn ń bá mi sọ̀rọ̀ nínú ara mi lẹ́sẹ̀kẹsẹ̀. Ọ̀rọ̀ yẹn mo máa fi ń sọ̀rọ̀ nínú Bíbélì dáadáa fún àwọn èèyàn tí ọ̀rọ̀ yẹn ò yé. Ọ̀pọ̀lọpọ̀ ní òye Ọlọ́run ò yé o. Kábíyèsí Olódùmarè, òye Ọlọ́run kò yé ọ̀pọ̀lọpọ̀ wa. Òun ni ọ̀pọ̀lọpọ̀ fi kí ni o ló fi ń ṣubú níwájú Ọlọ́run. Òun lọ̀pọ̀lọpọ̀ fi ń ṣìsọ níwájú Ọlọ́run. Òun ni ọ̀pọ̀lọpọ̀ fi ń ṣìwàwù níwájú Ọlọ́run. Ní ọ̀pọ̀lọpọ̀ sì ń fira sínú ibú ẹ̀ṣẹ̀ ńlá Ọlọ́run. Now, bàbá yìí wá mú mi lọ sínú ìwé yẹn lọ́dún yẹn, inú ìwé Job. Mo máa ń lò, mo ti lò kọjá náà ní gbogbo ọ̀rọ̀ tí mo sọ yìí náà, mo ti lò wọ́n kọjá, but a tún rán mi ni. Bàbá yẹn tí wàá mú mi lọ sínú ìwé Job yẹn gbà yẹn náà. Ó ní kí n lọ ìwé Job orí 14. Ó ní kí n kọ́kọ́ wọ̀sẹ̀ kínní. Ó ń bá mi sọ ní kí ṣe pé mo gbéwèé omi ìgbé báyìí mi jọ yẹn o. Ó ní ènìyàn tí a bí, verse 1 yẹn o, Job 14 verse 1. Ó ní ènìyàn tí a bí nínú obìnrin ọlọ́jọ́ díẹ̀ ni, ó sì kún fún ìpọ́njú. Ẹ̀rí, ó ní ó jáde bí ìtànná ewéko, a sì ké e lulẹ̀, ó sì kí ni o, ó sì ń fò lọ bí òjìji. Ó ní kò sì dúró pẹ́. Ẹ̀rí ìyẹn pé bá a bá wálé ayé, bí àkókò wa bá tó, a máa ṣíwọ́ iṣẹ́. Fine. Ẹ wá gbọ́ nǹkan tó bá sọ ní verse 5, mo fẹ́ gé. Ó ní ǹjẹ́ a ti pinnu ọjọ́ rẹ̀, a ti pinnu ọjọ́ rẹ̀, iye oṣù rẹ̀ ń bẹ lọ́wọ́ rẹ̀, ìwọ ti pààlà rẹ̀, bẹ́ẹ̀ lè òun kò lè kọjá rẹ̀. Job ló sọ̀rọ̀ yẹn o. Ìyẹn ni pé ọjọ́ ikú ènìyàn ó ti wà written down, a ti kọ sílẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé ènìyàn nígbà tá a tó wá sáyé, a ti kọ sílẹ̀ láti ọ̀run, ti wà nínú àkọsílẹ̀ pé ọjọ́ báyìí, ọjọ́ yẹn ò lè yẹ̀, oṣù yẹn rèé, oṣù yẹn kò lè yẹ̀, oṣù yẹn ti wà ní ọwọ́ Ọlọ́run alààyè. Ọ̀rọ̀ yẹn, nǹkan tí Jóòbù ń fà tó ń sọ nìyẹn. Ó ń rìn fá ọ̀rọ̀ yẹn sí Ọlọ́run pé ìwọ Ọlọ́run, wò ó, àwa ènìyàn tá a wá sínú ayé, ọlọ́jọ́ díẹ̀ ni wá o. Oṣù tí a máa lò, oṣù yẹn ti ń bẹ lọ́wọ́ ìwọ Ọlọ́run. Nǹkan tí Jóòbù ń sọ láti sọ nìyẹn o, wípé oṣù yẹn ó ti wà lọ́wọ́ Ọlọ́run, a ti pààlà rẹ̀, a ti pín in pé ìgbà báyìí ló máa lọ sínú ayé, ìgbà báyìí ló máa padà wá. Ọgbọ́n náà ṣe bó ṣe dá gbogbo wa nìyẹn. Kò sí gbogbo àti dágbádá ikú náà. Tọ́jọ́ yẹn bá pé, àfàyè sílẹ̀. Mò ń sọ bẹ́ẹ̀, ká tí ọjọ́ yẹn bá pé, ìṣẹ̀lẹ̀ kan ló máa ṣẹlẹ̀ ká tó fàyè sílẹ̀. Nǹkan máa hápùn ṣá tí ẹ̀mí yẹn fi máa jáde lọ. Ibẹ̀ kọ́ là ń lọ, mo kàn yà bàrà síbẹ̀ ni. Now, kí ni ohun tí mò ń sọ ni pé nígbà tí ìṣẹ̀lẹ̀ tí Ọlọ́run wá sọ̀rọ̀ yẹn fún mi tán, mo mí kanlẹ̀, mo ní ha. Ó wá sọ fún mi, ó ní Táíwò, mo ní sà. Báńkọ́lé, mo ní sà. Ó ní ṣé o fẹ́ gbọ́? Mo ní mò ń gbọ́ bàbá. Ó ń bá ẹ̀yìn kọ́kọ́ ló ń bá mi sọ̀rọ̀, bàbá yẹn ń bá mi sọ̀rọ̀ nínú ẹ̀mí mi, ó ń bá mi sọ̀rọ̀. Ó ní ọmọ ẹ tó kú sí hospital yẹn, ó ní o fẹ́ lọ sí? Mo ní bẹ́ẹ̀ ni. Ó sọ gbogbo máa ṣe ìrìnàjò ẹ fún mi, ó wá kìlọ̀ kan fún mi. Ọjọ́ yẹn mo ní program kan ní Ṣàngó ní Emmanuel Parish. Èmi fúnra mi ni mo fẹ́ coordinate, mo fẹ́ conduct service níjọ́ yẹn. Ọjọ́ yẹn lọmọ mi kú yìí tá à ń sọ yìí ó, tá a fẹ́ lọ sí òun. Mo dẹ̀ gbéra, mo dẹ̀ gba Ṣàngó lọ, mo lọ pe ọ̀rẹ́ mi olùṣọ́ àgùntàn tó wà ń bẹ̀ lórí ìjọ yẹn. A dẹ̀ jọ lọ sí Agége lóko ọba, a lọ sí ọmọ yẹn. Gbà tá a máa sí ọmọ yẹn tán, ìrọ̀lẹ́ ti rọ̀. Ẹ̀rù ń bà mí pé ṣé máa tún èmi ọmọ mi kú, a lọ sí, ṣé mo tún fẹ́ lọ sọ pé iṣẹ́ tó lù arán mi, ṣé máa lọ jíṣẹ́ yẹn? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀mí yẹn ń sọ fún mi lẹ́sẹ̀kẹsẹ̀ pé tọ́ bá bí ẹ dáa, tọ́ bá bí ẹ dáa, tọ́ bá bí ẹ dáa, má lọ jẹ́ iṣẹ́ tí mo rán ẹ, nítorí pé ọmọ ẹ kú àbí ò ní jẹ́ iṣẹ́ tí mo rán ẹ. Ẹ kíyèsí, ẹ̀yin tẹ́ ń dá bàbá yẹn lẹ́bi ni mo ń sọ o, tẹ́ ń dájọ́. Now, mo gbóhùn yẹn, ẹ̀rù bà mí, ìwárìrì mú mi nígbà tá a débẹ̀. Ìfún ká tiẹ̀ tó kó mi tá a ti sọmọ yẹn, àwọn bàbá mi ní Olúwa tó ń sin ọmọ yẹn, mi kò mọ sí wọn, àwọn bàbá mi tó sin tó ń lọ sin, wọ́n ń sọ fún mi pé ah, lágbájá, mo ní sà. Wọ́n ní kò sí wàásù táwọn fẹ́ ṣe fún mi mọ́, torí pé kí ni, èmi fúnra tèmi ti ṣèwàásù fáwọn. Meanwhile, ìgbà tí mo débẹ̀, gbogbo nǹkan tí mo gbọ́ tí bàbá mi bá mi sọ, mo ti gbé kalẹ̀ fún, mo ti sọ fún wọn. Wọ́n wá ní kò sí ìwàásù làwọn tó fẹ́ ṣe fún mi, èmi fúnra mi ti ṣe ìwàásù fáwọn, àwọn ò tún lè ṣe ìwàásù fún mi mọ́.
Mo dé ṣọ́ọ̀ṣì yẹn jọ yẹn. Ẹ kíyèsí, ìgbà tó di àkókò tá a fẹ́ bẹ̀rẹ̀ ètò yìí, mo gbé agogo, mo lu agogo, a bẹ̀rẹ̀ ètò. Meanwhile, àwọn kan dẹ̀ ti mọ̀ níbẹ̀ pé ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ sí mi. Àwọn wò pé, ah, ṣé bọ̀bọ́ yìí máa ṣe nǹkan yìí ṣá? Ṣé máà ní máa ṣe nǹkan yìí ṣá? Mo ṣe. Nígbà tí mo wọnú ìrìn àjò, ìmísí sọ̀kalẹ̀, ó ń bá mi sọ̀rọ̀, ó ní sọ̀rọ̀, mo dẹ̀ ń sọ̀rọ̀, mo ń gba àwọn àdúrà kan, àwọn ọ̀rọ̀ kan jáde táwọn èèyàn tí ò mọ̀ wá mọ̀ pé nǹkan kan báyìí ṣẹlẹ̀ sí mi. Mo fọ̀ ń fọpẹ́ fọlọ́run ni nínú ìrìn àjò yẹn. Ẹ kíyèsí, nígbà tí mo parí part tèmi, tí mo drop mic, mo bọ́ta lọ jókòó, àwọn èèyàn tó jẹ́ pé a jọ ń ṣiṣẹ́, àwọn ìránṣẹ́ Ọlọ́run tá a jọ wà nínú iṣẹ́, ọ wá ń bá mi ń ta, èmi ń sọ fún mi pé, ah bàbá, ah, nǹkan tó ṣẹlẹ̀ yìí, wọn ò bí òun dáa, ọmọ yín kú, ẹ ti lọ sin lénìí náà, ẹ dẹ̀ ṣe tún wá sí program yìí, ẹ dẹ̀ tún ṣe iṣẹ́ tọ́lọ́run yín. Ẹ sà, ẹ sì máa gbogbo ẹ tẹ́ ń gbọ́ mi, tẹ́ ń wò mí ni mò ń sọ̀rọ̀ fún. Ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ lára igi ọ̀pọ̀tọ́. Tá a bá pera wa lónígbàgbọ́, nígbà tí àdánwò bá dé, tá a bá sọ pé nítorí pé àdánwò dé, a fẹ́ ṣiṣẹ́ tọ́lọ́run wa rán wa nígbà yẹn, ẹ báwo, kí ni ìtumọ̀ ìgbàgbọ́ tó lóní? Kí ni ìgbàgbọ́ tó gbà? Báwo ló ṣe wá fẹ́ mọ̀ pé onígbàgbọ́ ni ẹ? Báwo ni ayé gan ṣe fẹ́ mọ̀ pé onígbàgbọ́ tòótọ́ ni ẹ? Nígbà tí ìṣẹ̀lẹ̀ dé sí Jóòbù, ẹ kíyèsí, Jóòbù mà ṣẹ̀ Ọlọ́run. Àwọn ìránṣẹ́ ìgbàanì, wọ́n la nǹkan kọjá, wọn ò tìtorí ẹ̀ sí Ọlọ́run, wọn ò tìtorí ẹ̀ fi ṣọ́ tí Ọlọ́run rán sílẹ̀. Now, ọ̀run kọ sí bàbá Mohbad Joseph Alọ́ba pé àkókò tó gbé àgbélébú. Ó ti fi àwọn àkókò kan sílẹ̀ láti fi ra ìgbà fún ọmọ rẹ̀. Ọmọ rẹ̀ á ní jókòó ń táìmù yẹn, bàbá mi àìjókòó, ẹ máa wo ti yẹn, sá máa wòran, ẹ jẹ́ kí mi lògbà tèmi. Ọmọ ń lògbà ẹ̀, àkókò tó a ṣí lọ́wọ́ iṣẹ́, a mú olódodo kúrò síwájú ọjọ́ ibi. Ẹ wo àwọn àsọtẹ́lẹ̀ tọmọ ẹ sọlẹ̀ náà, òye yẹn yọ pọ̀pọ̀lọpọ̀ o. Now, bàbá yẹn ó wá jáde, ẹ̀mí ẹ̀ sọ wípé lọ ṣe ìtùnú, lọ sí orin yẹn, ó jù síta. Ẹ wo báwo wọ́n ṣe ń sọ̀rọ̀ sí bàbá yẹn. Ààrẹ tó sọ pé à ṣé nǹkan tó kàn nìyẹn, òye ṣe kíní kan ló kàn nìyẹn, ṣé torí pé ọmọ kú, a wá gbé iṣẹ́ tá a gbélé lọ́wọ́, a wá jù sẹ́gbẹ́ kan. Èyí tó ṣẹlẹ̀ sí mi lèmi sọ fún yín yẹn o. Bẹ́ẹ̀ ó ti ṣẹlẹ̀ sáwọn kan bẹ́ẹ̀ tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ọ̀hún ti tó rẹ̀ gbéṣẹ́ tọ́lọ́run gbélé wọn lọ́wọ́, kọ́ gbélé pé kọ́mọ kú. Ó ṣẹlẹ̀ sí bàbá Adébóyè pẹ̀lú náà. Ẹ̀rí àìmọye bẹ́ẹ̀ bẹ́ẹ̀ làwa ti rí tó ti ṣẹlẹ̀ sí wọn, ò ti torí ẹ̀ gbé iṣẹ́ tí Ọlọ́run rán wọn sílẹ̀. Èyí tẹ́yìn èèyàn máa ń dálẹ̀ sínú ayé ìránṣẹ́ Ọlọ́run ló pọ̀ jù. Ẹ jọ̀ọ́, ẹ má ṣe jẹ́ ká máa dẹnikẹ́ni lẹ́bi. Nígbà tí ìṣẹ̀lẹ̀ kan bá ṣẹlẹ̀, tí nǹkan kan bá tẹ̀lé, nǹkan kan máa ṣẹlẹ̀, nǹkan kan máa tẹ̀lé ni. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ènìyàn, ẹ lọ kọ́ ẹ̀kọ́ lára igi ọ̀pọ̀tọ́. Ẹ kọ́ ẹ̀kọ́, ẹ ní ìmọ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run, kẹ́ ẹ lè mọ̀ pé ohun tí a ń ṣe nínú ìrìn àjò gẹ́gẹ́ bí onígbàgbọ́, kẹ́ ẹ lè mọ̀ pé kì í ṣe pé ọ̀pọ̀lọpọ̀ ránṣẹ́ Ọlọ́run kan déédéé máa rin àwọn ìrìn àjò kan tá à ń sọ nípa ẹ̀ yìí, bí kò ṣe pé kí ni ẹ̀mọ́ bá tọ̀ wá. A lè ti ara pé nǹkan wọ̀nyí ká ṣe ènìyàn lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ni, nígbà míì ènìyàn lè sọ pé, "Daddy, ìgbésẹ̀ báyìí, ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ báyìí, ẹ jẹ́ ká rìn báyìí, ẹ jẹ́ ká rìn báyìí." Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run á ní good idea, á gbà á. Ó lè dásẹ̀ lé ìgbésẹ̀ yẹn kí ẹ̀mí kan tọ̀ wá pé ìrìn àjò tó ń rìn yẹn, má tẹ̀síwájú bẹ́ẹ̀, drop ẹ̀ bẹ́ẹ̀. Tó bá drop ẹ̀, ìgbà yẹn lèyìn máa parí pé bàbá yẹn ò ń gbà advice, asá sọ fún un pé kó ṣe báyìí, ó kọ̀. Meanwhile, bàbá tó ń gbénú ẹ̀ tó ń bá a sọ̀rọ̀ ló pè é padà sáwọn àkíyèsí kan. Ẹ̀yin ò ní mọ̀, ẹ̀ dẹ̀ máa blame ẹ̀. Má ṣe dá ẹnikẹ́ni lẹ́jọ́ o, má ṣe dá ẹnikẹ́ni lẹ́bi o. Ọ̀rọ̀ yẹn jáde fún mi nínú ìwé Matthew chapter number 7 verse 1. Matthew 7 verse 1. Ẹ ó sọ̀rọ̀ náà, Matthew 7, yes, verse 1. Ó ní ẹ má ṣe dáni lé ẹjọ́ kí a má bàa dá yín lé ẹjọ́. Ṣe gbọ́rọ̀ yẹn? Ẹ má ṣe kí ni o? Ẹ má ṣe dáni lé ẹjọ́ kí a má bàa dá yín lé ẹjọ́. Because tẹ́yìn bá ti ń sáré dá ṣe ìdájọ́ tí yín bẹ́ẹ̀ yẹn, ẹ má jẹ́ kí n tàn yín, bàbá kan tó ń gbénú tiẹ̀ tó ń ránṣẹ́ yẹn, ó máa padà wá dá yín náà lẹ́jọ́ o, á dá yín lẹ́jọ́ o. Ẹ rí a ní wọ́n ṣèdájọ́ èèyàn kan. Ǹjẹ́ wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀ tí ẹnìyẹn fi rìnrìn àjò yẹn, wọ́n wá ń ṣèdájọ́ ẹ̀? Òun ló ṣe jẹ́ pé a ní láti yára láti gbọ́rọ̀, lọ́ra láti fèsì. Ìwọ tó ń gbọ́ mi, yára láti gbọ́ ọ̀rọ̀, lọ́ra láti fèsì. Mo ti dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ nǹkan kan pé kò sẹ́ni tó pé. Jésù wípé Ẹni rere kan kò sí bí kò ṣe bàbá mi tí ń bẹ ní ọ̀run, òun nìkan lẹ́ni rere o. Ẹ gbọ́, gbogbo ala ní tiwa lára o. Tèmi ń bẹ lára mi o, tìẹ náà tó ń wò mí, tó ń gbọ́ mi, ó ń bẹ lára ẹ o. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ kó lọ mọ̀ rèé lónìí: má ṣe kí ni o, má ṣe dánilẹ́jọ́ o, má ṣe dánilẹ́jọ́ o, má ṣe kí ni o, má ṣe dánilẹ́jọ́. Tá a bá wo ìwé Luke, yes, ìwé Luke chapter 6, Luke chapter 6, ẹ jẹ́ ká wo verse 37 yẹn. Òun náà sọ nǹkan kan. Luke 6:37, òun náà sọ nǹkan kan. Ó ní, ẹ má ṣe dáni lé ẹjọ́, a kì yóò sì dá yín lé ẹjọ́. Ẹ má ṣe dáni lé ẹ̀bi, a kì yóò sì dá yín lé ẹ̀bi. Ó wá ní, ẹ dáríjì, a ó sì dáríjì yín. Bí èèyàn kan bá ṣẹ̀ ẹ́, Sister Jesse, ẹ Sister Bukky Jesse, ó sọ nǹkan kan bí Jesse àbí Jesse, I don't know, mo ti gbàgbé bí a ṣe ń put orúkọ wọn yẹn. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, wọ́n ní àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ láàrin àwọn bàbá Mohbad. Ẹgbẹ́ mo sọ níbẹ̀rẹ̀, mo tún padà tún bẹ̀ ni. Ẹ máa share, ẹ jọ̀ọ́, ẹ share kí ni, ẹ jẹ́ ó gùn gan, ẹ jẹ́ ó lọ fà. Ẹ jọ̀ọ́, ẹ share, ẹ like, ẹ share, ẹ comment sábẹ́ comment section yẹn. Now, ó ní pé àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ láàrin òun àti bàbá Mohbad, bí Ọlọ́run ṣe ń lo woman yẹn fún bàbá Mohbad, ó lò gan o. Gbogbo ìgbà mo dẹ̀ máa hail woman yẹn pé Ọlọ́run lò ó gan ní gbogbo nǹkan tí ẹ mọ̀ ṣe rí. Ó wá nígbà tí àwọn nǹkan kan ṣẹlẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní sọ àwọn nǹkan, àwọn ọ̀rọ̀ bàbá Mohbad. Lóòótọ́ sọ pé torí pé ìjà ìfẹ́ ló jà, right, àgbà. Ṣùgbọ́n tá a bá ń jìjà ìfẹ́, tá a bá ń ja ìjà, èmi ń kàn advice lèmi mú wá o. Ẹ lè bú mi, ẹ lè sọ̀rọ̀, kò kàn mí o. Èmi ti jíṣẹ́ tán náà mi o. A lè bá èèyàn jà, èèyàn lè bá wa jà, a lè bá èèyàn rìn kí nǹkan ṣẹlẹ̀, ṣùgbọ́n kì í ṣe bí ẹ̀ náà la ṣe máa máa sáré bá bọ́ síta sọ̀rọ̀. Think before you do is better than do before you think. Rò ó kó tó ṣe, ó sàn ju ṣe kó tó rò ó lọ. Ìdí tá a gbọ́dọ̀ máa ṣe nínú, tá a gbọ́dọ̀ máa ní àròjinlẹ̀ lórí gbogbo tá a bá ń ṣe nìyẹn. Tọ́lọ́run bá rán èèyàn sí ènìyàn, tí ìṣẹ̀lẹ̀ bá dé, kò sẹ́ni tó pẹ́ gẹ́gẹ́ mo ṣe sọ. Tí ìṣẹ̀lẹ̀ kan bá ṣẹlẹ̀ láàárín ìwọ àti ẹ̀, kíyèsí, má yára sáré sọ̀rọ̀ síta. Tọ́lọ́run lọ gẹ́gẹ́ bí onígbàgbọ́, gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi. Jẹ́ ká tí wàá sọ tó pé mo mọ̀ pé sẹ̀lẹ̀ ni sísítà yẹn, gẹ́gẹ́ bí ọmọ ìjọ mímọ́, ìjọ mímọ́ tó jẹ́ pé ìjọ ti ẹ̀mí ni, ká sọ pé gẹ́gẹ́ bí ọmọ ẹ̀mí, ẹ jẹ́ ká wá sáré rìn nínú ẹ̀mí, ìrìn ká sáré rìn àjò ẹ̀mí lórí ibẹ̀ yẹn, ká sáré rìn àjò ẹ̀mí. Tá a bá wá rìn àjò ẹ̀mí yẹn, ẹ̀mí yẹn máa pè wá sáwọn àkíyèsí kan. Á ní ọ, ṣé o mọ̀ pé nǹkan tó ṣe yẹn, bóyá á tàn án mọ́lẹ̀ kan, èmi mo jẹ́ kó rí bẹ́ẹ̀. Ìyá àǹtí yẹn sọ àwọn ọ̀rọ̀ kan pé gbà tó ń ní kó lọ sórí òkè kan, wípé nígbà tó dórí òkè yẹn, àwọn nǹkan báyìí ṣẹlẹ̀, nǹkan báyìí ṣẹlẹ̀, nǹkan báyìí ṣẹlẹ̀. Màmá, gbogbo ẹ̀ fún ògo Ọlọ́run ni. Ẹ̀yin ń gbìyànjú tiyín, bó ṣe bọ́ọ̀rọ̀ ṣe mú yín lára lẹ́ ń gbìyànjú tiyín, à ń lò yín fún ìrìnàjò yẹn. Ṣùgbọ́n bá a ṣe ń lò yín, kì í ṣe bẹ́ẹ̀ náà ni ẹ̀mí Ọlọ́run. Tí èèyàn bá gbégbèsè kan, kì í ṣe gbogbo ẹ̀ náà ni Ọlọ́run máa ń fẹ́ kéèyàn rí ṣe délẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀. Tó èèyàn lè bẹ̀rẹ̀ nǹkan kan náà sọ pé ibi tí mo fẹ́ kó parí ìrìnàjò yẹn sí rèé o, ó yá tó tẹ̀síwájú sí báyìí. Ṣùgbọ́n àwa èèyàn á rí bákan lára tiwa pé ah ah, kí ló máa ń ṣe ní báyìí? Ọlọ́run ló jẹ́jẹ́ orí bẹ́ẹ̀. Ẹ kíyèsí, Ọlọ́run ló ṣe kí ni ló jẹ́ orí bẹ́ẹ̀. Ọlọ́run ló ṣe kí ni ló jẹ́ orí bẹ́ẹ̀. So bàbá kì í ṣe kí ni o, kì í ṣe nǹkan tiẹ̀ láì nídìí. Mo dúpẹ́ pé ẹ tọrọ kí ni o, apologize. Ẹ ti gbé bàbá yẹn bẹ́ẹ̀ ní gbogbo ọ̀nà lẹ́fí bẹ́ẹ̀, mo mọ̀ ẹ ti ẹni kó má bínú, ẹ ti sọ gbogbo ẹ̀. Inú mi dẹ̀ dùn nígbà tí mo gbọ́ nǹkan yẹn, torí jọ́ tẹ́ ń sọ̀rọ̀ àkọ́kọ́ yẹn, ah, mo pé ah, sister yìí, mo máa ń gbádùn ọ̀rọ̀ sister yìí, ṣùgbọ́n ẹ̀mí ẹ̀ máa ń sọ pé ọ̀ nǹkan tó ṣe náà, òun náà kọ́, inú bíbí ni. Ẹ dẹ̀ wá sọ gbogbo ọ̀rọ̀ yẹn. I'm very very grateful for you. Inú mi dùn fún yín gan pé ẹ try, ẹ gbìyànjú pé ẹ̀mí Ọlọ́run tètè padà wá, ó bá yín ṣiṣẹ́. Mo gbàdúrà pé lórúkọ Jésù, ìjọba ọ̀run tí gbogbo wa ń lé kò ní bọ́ lọ́wọ́ wa o. Ṣùgbọ́n ẹ jọ̀wọ́, ẹ má jẹ́ ká máa sáré dáni lẹ́jọ́ tàbí dáni lẹ́bi. Òun ni Bíbélì yẹn sọ. Máa tún tún Luke yẹn kà, Luke 6 verse 37. Ó ní ẹ má ṣe dáni lé ẹjọ́, a kì yóò dá yín lé ẹjọ́. Ìyẹn pé tó o bá dáyàn lẹ́jọ́, Ọlọ́run ò níjọ́ kan tó fẹ́ dá fún ẹ ní táìmù yẹn. Ẹ kíyèsí o, ẹ má ṣe dáni lé ẹ̀bi. Ó ní a kì yóò sì kí ni o, a kì yóò sì dá yín ní ẹ̀bi. Tó o bá dáyàn lẹ́bi lórí nǹkan tí kò tọ́, kò sí jẹ kò gbọ́gbọ́n lẹ́bi kan tó fẹ́ gbà níbẹ̀ yẹn. Téèyàn bá ṣe wá níbi kí ni o, ẹ dáríjì, a ó sì dáríjì yìí. Téèyàn bá ṣẹ̀ wá, ká dáríjì wá. Àǹtí yẹn sọ̀rọ̀, ó kóòtù báìbù kan, ó ní pé bínú má ṣe ṣẹ̀, Má ṣe jẹ́ kí òòrùn kó wọ̀ bá ìbínú ẹ. Ìwọ inú mi ṣe dùn sister yẹn, inú mi dùn sí sister yẹn gan-an, inú mi dùn sí wọn gan, torí pé kí ni? Wọ́n bínú lóòótọ́, ṣùgbọ́n wọn kò jẹ́ kí oòrùn kó wọ̀ bá ìbínú rẹ. Ẹ kẹ́kọ̀ọ́ lára bí ọ̀pọ̀tọ́ gẹ́gẹ́ bí mo ti sọ. Lórúkọ Jésù, Ọlọ́run á wà pẹ̀lú wa. Aburú ò ní ya lé wa, ẹkú òṣè ò ní ya lé wa. Àwa tí rẹ̀ ti ṣẹlẹ̀ sí rí, Ọlọ́run jẹ́ ká rí rẹ̀ mọ́. A máa ń gba aládùúrà náà ni, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tèmi o. A kàn ń gba aládùúrà náà ni o. Kò sẹ́ni tó lè di Ọlọ́run lọ́wọ́ láti má ṣe ìpín kan tó fẹ́ ṣe o. Alágbára láti di lọ́wọ́ iṣẹ́ ẹ̀, à ń gbìyànjú ni. Ṣùgbọ́n àdúrà tèmi ni pé ẹ̀mí mọ́ Ọlọ́run tó máa máa ṣamọ̀nà wa nígbà tí ìdánwò bá dé, táwọn fi máa borí ìdánwò lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ yẹn á máa jọba nú ọkàn wa, á dẹ̀ máa ṣamọ̀nà wa, á máa tọ́ wa sọ́nà, á máa kọ́ wa mọ̀ ṣe ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ gbọ́ mi, ẹ̀yin tí ẹ ò sí online, tẹ́ ẹ ti like ẹ̀ tá a rí yín, mo dúpẹ́ pé ẹ ṣé gan. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá gbọ́ kíní lẹ́yìn, ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí gan, ẹ jẹ́ kó rìn, ẹ jẹ́ kó rìn kí àwọn èèyàn lè kẹ́kọ̀ọ́ nínú ọ̀rọ̀ yìí ni. Orí ìkànnì tá a wà náà ni Ìpinnu Ayọ̀mídé Online. Láti orúkọ tèmi kò dẹ̀ yí padà, orúkọ mi ni Prophet AJ Bankole, Wòlíì Ọlọ́pẹ́ Àsìkárí Jésù. Àwa la máa wá, ẹ̀yin la máa bá lórúkọ Jésù. Fóònù nọ́mbà wa kò yí padà, 07032638325. Lẹ́ẹ̀kan sí, 07032638325 fún ẹ̀bẹ̀ àdúrà tàbí ọ̀rọ̀ kan ò yé wa tá a fẹ́ béèrè nípa ẹ̀, tàbí ohun kan rú wa lójú tí a fẹ́ sọ pé kí ni a fẹ́ tàn mọ́lẹ̀ sí i, ẹ lè pè wá sórí aago yẹn. Lẹ́ẹ̀kan sí, 07032638325. You are blessed in Jesus' name. Amen. Thank you very much. Bye.